Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Former governor of Lagos State, Bola Ahmed Tinubu, or people loyal to him, have commenced the distribution of branded bags of rice and other food items to Kano residents. In several photos and video making the round, residents were seen with bags of rice with the inscription Jagaban Asiwaju Bola Ahmed Tinubu.
Mama Iman, kina ji?
Hajiya, hajiya.
Masu shi za su zo.
Hajiya, hajiya.
Mama Iman, idan mutum ya zo da
Hajiya. Hajiya. Namba ce. Ina mu.
Ba ka samu ba sai mutum biyu na sa a gidan. Tun da na gaya muku kawai ku yi haƙuri. Ragowa za su samu. Idan aka yi layi. Ku je ku ɗau namban kwacen, ku je ku ɗau can. Can, can, can. Ku tafi can.
An Instagram user at Mansura Isa of Today's Life Foundation uploaded pictures of the event with a caption appreciating Tinubu's foundation for the food items. The development comes aims and claims that Tinubu is nursing presidential ambition ahead of 2023, although he has not publicized confirmed it. The action further stretched what many believed to be calculated step taken by the former governor to get the support of the North. The national leader of All Progressives Congress, OPC, has last month celebrated his 69th birthday in Kano State. The decision has generated various comments, but Tinubu claimed the move was to prove that Nigeria is one. In December 2020, he met with some scholars who threw their weight behind his 2023 presidential ambition. Tinubu has also been to Kaduna and Katsina states, which are among the states with the largest voting population in the country. He had also recently donated the sum of 50 million to victims of a recent fire outbreak at the Katsina Central Market in Katsina State. This was even as he paid the sympathy visit to the traders and other victims of the fire outbreak in company with the state governor, Aminu Bello Masari. What do you think about Bola Ahmed Tinubu presidential admission? This is Face TV Africa.
Tunda an sallame ki, je ki kula da ita ta yi.
Shi da abubuwa Hajiya matar shugaban ƙasa ta ce a kawo mata Hajiya Aisha Buhari. Me za ki ce mata? Yawa ce.
Anshi kayanki.
Ka kawo hadda nata, ga nata nan shi ne.
Allah saka da alheri.
To, gashi. Wannan sako ne daga matar shugaban ƙasa Hajiya Aisha Buhari, ta ce a je a bi ƙauyuka ƙauyuka a raba mutanen mu na karkara kuma za su amfana da shi.
An gode, Allah saka da alheri. An gode, Allah saka da alheri. Allah ƙara.
Wace ce next kuma?
To, gashi Hajiya, saƙon ji matar shugaban ƙasa.
Asiwaju Bola Tinubu, shugaban Yarbawa gaba ɗaya. Oshegungun Omo Yoruba. E Tinubu a yamma sallama jagoran Yarbawa ɗaya. Oshegungun Omo Yoruba. Ahmad Bola ya yi ƙoƙari lokacinsa da tarin dukiya. Oshegungun Omo Yoruba. Lagos, Ogun, Ondo, Oyo. Osun, Ekiti duk gaba ɗaya. Oshegungun Omo Yoruba. Yemi Osinbajo.
Ọlọ́run má bà mí nínú jẹ́, má má jẹ́ ń bá mùsíbà pàdé. Ọlọ́run má bà mí nínú jẹ́. Ọlọ́run tún ṣe yí mo tún bẹ́, Ọlọ́run tún ṣe yí mo tún bẹ́. Ìwọ Ọlọ́run ló máa ìwọ. Ọlọ́run tún ṣe yí mo tún bẹ́. Ọlọ́run kò tì mí nínú, Ọlọ́run kò tì mí nínú. Alíkì ọmọ ìṣọ́ni ìjìgbẹ́. Ọlọ́run kò tì mí nínú. Jama'a barkanmu da arziki, bana dai PDP ta tafi. Buhari ya nemi ku godiya, shugaban jama'ar Najeriya.
Jama'a barkanmu da arziki, bana dai PDP ta tafi. Buhari ya nemi muku godiya, shugaban mulkin Najeriya.
Bana mun yi wa Malfa jana'iza na Madina.
Ayọ̀wò lóṣù tí yọ̀wọ̀ àjẹ́ o. Ilé ayé, ilé ayé fàájì ni o. Ọba ìláyé tó ṣe sánmọ́ tí ó yá. Ó màmá ní jẹ́, ó màmá ní jẹ́ rú ó bẹ̀ dá o. Yo yo yo. Yo yo yo. Yo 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 yo. Atara ṣaṣa ó tilẹ̀. Ó ṣe mọ́ látọ̀nà láwùjọ ọláyàpá. Ẹsẹ̀ yan mi ra tata, èmi tó lé kan lẹ́nu, ìgbà rọdún rọdún kan ní. Olúwabùsọ́lá ṣàmúbàrò di ẹni rẹ̀. Yes, sir. Abíọ́dún, ọdún làwọn mi èèyàn mi rà tata. Torí ọdẹ tó ń ṣọ́ Elédùmarè, orí ẹ̀dùn ló máa kú sí. Ọdẹ tó ń ṣọ́ Elédùmarè, orí ẹ̀dùn ló máa kú sí. Ìjà lára ò tán bọ̀rọ̀, à ń jù wọ́n ò ṣe wí lẹ́jọ́. Ọdẹ tó ń ṣọ́ Elédùmarè, orí ẹ̀dùn ló máa kú sí. Mo lọ o, ọ̀tá mi mo lọ o. Mo lọ o, ọ̀tá mi mo lọ o. Ìṣẹ́ ìṣẹ́ yẹ kẹ́yẹ máa fò lójú ọ̀run. Ìṣẹ́ ìṣẹ́kù kẹ́kù máa rìn nínú igbó. Ìṣẹ́ ìṣẹ́já kẹjá máa wẹ̀ nínú ibú. Igi nánà dínà mo bẹ̀rẹ̀ mo kọjá. Mo lọ o, ọ̀tá mi mo lọ o. Mo lọ o, ọ̀tá mi mo lọ o. Ẹ má mi kíyọ̀ mí èèyàn mi rà tata. Fowó dé, fowó dé, fowó dé, fowó dé, fowó dé, fowó dé, fowó dé. Fowó dé lọ sọ pé ìmọ̀ bá lọ́wọ́, ìmọ̀ bá lọ́wọ́ máa fi lò gbà sára mi o. Àwọn aṣọ tó dáa, máa jẹun tó dáa, máa gbádùn ara mi, máa ṣe fàájì dọ́gba. Bóyá lọ́la, bóyá lọ́la, ikú lè dé lójijì.
Ẹlẹ́dàkájọ́ ẹlẹ́dàkájọ́ ẹ̀dàgbàgbé àti sùn. Ẹ má mi kí Yomi ṣá mo máa ròde dáadáa bàbá búsíbúsí mi ni. Ẹ wò fọwọ́dé òru tẹni kankan wọn síbí o. Ìsọkúsọ tó ń wọn kan mi sọ o. Ayé ṣáta pẹ̀lú èṣù ìrọ́ ni o. Ètekéte tó ń wọn kan mi sọ o. Yomi ṣebí sínú tẹ̀yìn ló fi ń bá wọn lò. Ó máa máa hùwà ìdá sí ẹ o. Ó máa hùwà ìdá sí ẹ o. Wàá gbẹ̀yìn yọ sí wọn o. Bí wọ́n bá gbẹ̀yìn yọ sí wọn o. Ó máa máa dára ìyanu fún wọn o. 9 4 9 4 9 4 9 4.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.